Ẹ káalẹ́ o. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lẹ́yìn odi. A kí wa tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, bẹ́ẹ̀ ni a kí wa tológun tológun. A kú bí ojú ọjọ́ ṣe rí, a kú òjò wẹ́líwẹ́lí. A bá wa lára mu. A dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá, Àṣẹ̀dá, Elédùmarè, ọba adániwáyé tó mú wa mọ ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà. A dúpẹ́ wípé a wà láyé, a wà láàyè. A ní gbàgbé torí pé lẹ́ẹ̀kọ̀kan kóṣù tó lọ, màá sì máa fọ ẹnu kan ọ̀rọ̀ July 1st tó jẹ́ máa máa rántí àwọn tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ struggle yìí lọ. Kọ́lọ́run kó bá mi dẹ̀lẹ̀ fún ẹni rere, àwọn akọni láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí. A ní lè máa dárúkọ, ṣùgbọ́n ó ti yé àwọn tó yé. Bí ẹ ti ń wọlé, ẹ bá mi gbọ́wọ́ lé share button. Ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí òun. Àmín àṣẹ Èdùmàrè. Mo kí bàbá mi, Professor Adébánjí Akíntóyè, bàbá dáadáa. Mo kí yín sà bàbá, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Bàbá tó fi arúgbó ara tó fi ń jà fún ilẹ̀ káàárọ̀ òjíire. Mo gbà ládùrá pé ó ti wù kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ ní mọ sàárè ọmọ. Àmín àṣẹ Èdùmàrè. Mo wá tara bẹ́ẹ̀, mo kí bàbá mi jagunjagun, olórí jagunjagun wa nílẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n pé méjì. Bẹ́ẹ̀ ni, jagunjagun wọn pé méjì nílẹ̀ káàárọ̀ òjíire lọ́wọ́lọ́wọ́. Ta ni mò ń sọ̀rọ̀ nípa? Mò ń sọ̀rọ̀ nípa bàbá mi Májàsọ́lá Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọn pé méjì. Gbogbo ẹnu làwa fi lè sọ. Kò sọ́lọ́pàá tó ń múyàn sí. Wọn pé méjì. Aláàánú wa, olóore wa. Mo gbà ládùrá pé bí ó ti wù kọ́tà lépa yín tó, ẹ̀yin lẹ máa máa borí wọn. Àmín àṣẹ Èdùmàrè. Ó ti wù kọ́wọn ọ̀tá lépa yín tó, Olóyè Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho Òòṣà, bó ti wù kán lépa yín tó, ẹ̀yin lẹ máa máa léwájú, ẹ̀yin lẹ máa máa borí wọn. Àmín àṣẹ Èdùmàrè. Ìjà tí ẹ gbé dání, ẹ ní fọmọ jà, ẹ ní fi aya jà. Àmín àṣẹ. Mo wá tara bẹ́ẹ̀, mo kí olùdásílẹ̀ ìkànnì, Mr. Ọláyọmí Kóìkí, popular known as Koiki Media. Mo kí yín sà, ẹ káalẹ́ sà, ẹ kúṣẹ́ takuntakun. Mo gbà ládùrá pé gbogbo ìsásókè ìsásọ́tún yín kò ní já sásán. Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo wá tara bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire, tí ẹ dúró tán. A kí yín pé ẹ káalẹ́ o. A kú dédé àkókò yìí, àkókò lè dá, a kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Mo gbà ládùrá pé ẹ ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Nígbà tí a bá máa dé inú ìlú tiwa, àjọ máa délẹ̀ lérí ni. Torí pé àwọn kan tí ẹ̀ ń lérò wípé bóyá Yorùbá Nation ti kú, kò sí nǹkan tó pa Yorùbá Nation. Yes, kò sí. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ẹ̀yin àgbàlagbà pa lówe, ẹni wọ́n ń fi ọjọ́ kan bọ́ ọmọ tó rù ló. Ẹja máa ṣe ní ìṣísẹ̀ ìṣísẹ̀. Bẹ́ẹ̀ ni. Tí igi bá ré lugi, wọ́n ní torí ẹ̀ lákọ́kọ́ ń ṣe kíni tó tó ṣe bí ìwé ẹ̀yin àgbàlagbà, ìdáríjì mi, ìbà ẹ̀yin àgbàlagbà o. Tí igi bá ré lugi, torí ẹ̀ lákọ́kọ́ ń gbé. Ẹja ṣe sùúrù. Ibi.
Ibi tí à ń lọ kò jìnnà mọ́, ibi tí a fẹ́ yà ó dàbí pé ó ṣì jìnnà. Kí wa ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Bí ẹ ti ń wọlé sórí ètò, ẹ máa bá wa máa share program yìí, bá wa gbọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ní fi gbọ́mọ sí. Ẹ súnmọ́ bí ẹ bá wa pe àwọn èèyàn wọlé kí ẹ wá gbọ́ bí àwọn mọ̀lẹ́bí, ará, kódà ìjọ CAC bí wọ́n ṣe kópa, bí wọ́n ṣe gba àwọn èèyàn wọn kalẹ̀ ní Ẹ̀dá Olíyọ̀ ní Ìlèjèméje Local Government ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ súnmọ́ bí báyìí, ẹ wá gbọ́ program yìí, program tó yẹ ká ti ṣe láti bí over a week ni, ṣùgbọ́n fún ìdí kan tàbí ìkejì ló àwọn ibi tá à ń yà pọ̀, òun ni program yìí fi late tẹ́lẹ̀. Àti wípé à ń gbìyànjú láti bá àwọn èèyàn mọ̀lẹ́bí sọ̀rọ̀, à ń rí wọn bá sọ̀rọ̀ líleje méje, à ń rí wọn bá sọ̀rọ̀, ṣùgbọ́n at the right time à ń gbìyànjú láti rí pé ká tiẹ̀ lè invite wọn kí wọ́n lè wá sórí program, but fún ìdí kan tàbí ìkejì wọn ò ní àǹfààní láti lè pé ká rí wọn gbé wá sí orí program. Ṣùgbọ́n nínú interview táwọn fúnra wọn ṣe tó wà lọ́wọ́ tiwa, a máa ní àǹfààní láti máa fi wọnú ètò yìí díẹ̀díẹ̀, kẹ́kọ̀ọ́ gbọ́ díẹ̀díẹ̀, nítorí pé ẹnu wọn gan lẹ ti lè gbọ́, tí ẹ ti lè understand. Ẹ má bínú sí wa. Ẹnu wọn ní ẹ ti lè gbọ́, tí ẹ ti máa believe wa dáadáa. Kì í ṣe pé ẹ lè believe wa náà, ṣùgbọ́n tí a bá ti ń play, a máa sọ one or two things sí program náà lẹ́ẹ̀rín. Má bínú, à ń try láti gbé fóònù sí fly mode ni, so kó má bàa sí any disturb. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá wa gbọ́ lé share button, nítorí pé iṣẹ́ ń bẹ lẹ́sẹ̀ Lóńgẹ́, sorry, ewu ń bẹ lẹ́sẹ̀ Lóńgẹ́, àbí báwọn náà ṣe ń pò. Ẹ má bínú ẹ̀yin àgbàlagbà, mi ò mọ̀wé pa ní. Ewu sì bẹ, ewu sì wà o. Ẹ má jẹ́ ká rò bóyá, ẹ má jẹ́ ká sùn gbàgbé, torí pé mo rí pé gbogbo ẹ̀ tó die down sìn. Àwọn ará ibi dẹ̀ rán ẹni tí ó lọ rẹ́, ẹni tó lọ tó gbé ransom lọ ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn ará ibi báyìí rán wọn, ó rán ẹni náà wípé àwọn ń padà bọ̀, ṣùgbọ́n ó máa wù mí pé kẹ́ gbọ́ láti ẹnu ẹ̀ fúnra rẹ̀, tó pé táwa bá kàn ń pariwo, ẹ lè really understand. Ṣùgbọ́n wọ́n ní àwọn ń padà bọ̀. Ìpadàbọ̀ tán dẹ̀ ni wọ́n ń padà bọ̀. A fi àkókò yìí láti fi pe Èkìtì State Governor, Governor Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí. A fi àkókò yìí láti fi pè yín sà. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, torí pé nísìnyí wọ́n ti ṣe election yín tán. Àwa ń sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá election yín ni ẹ fi ní time láti listen sí igbe wa ní gbogbo ìgbà tí gbogbo wàhálà yẹn fi ń hot, tó fi di pé gbogbo ẹ̀ ń gbóná fẹlifẹli. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti ṣe election yín tán, a bẹ̀ yín, a rọ̀ yín, ẹ bá wa jáwé sí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ má gbàgbé, àwọn atiláwí wọ́n send message, wọ́n send message wípé àwọn ń padà bọ̀. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká máa wọnú agbami ètò náà lọ. Bí ẹ ti ń wọlé, ẹ bá mi gbọ́ lé share button, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí kó kan tilé toko lára.
Ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí wọn. Àmín àṣẹ Èdùmàrè.
Ó lọ sọ́dọ̀ àwọn ajínigbé.
10.5.
Ní àkọ́kọ́, wọ́n ní àwọn gbé ₦10.5 million lọ sí ọ̀dọ̀ àwọn ajínigbé. ₦10.5 million ni wọ́n gbé lọ sí ọ̀dọ̀ àwọn ajínigbé.
Àtàwọn tó máa kó lọ.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Wọ́n lówó oúnjẹ lásán ni owó tá a kó fún wọn yẹn.
Lákòókò yẹn, pẹ̀lú owó oúnjẹ, pẹ̀lú ẹ̀ sorry, pẹ̀lú gbogbo owó tó ń gbé lọ, ₦10.5 million, àti ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tí wọ́n kó lọ, wọ́n ní wọ́n sọ fún wọn wípé owó oúnjẹ ni.
Wọ́n ní ká Ọmọ Nàìjíríà, tá à ń bẹ ìjọba, tá à ń bẹ gbogbo àwọn ènìyàn tọ́lọ́run bá ràn lọ́wọ́ kán ràn wá lọ́wọ́ títí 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 àfẹ́tọ́lọ́run.
So gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ ìjọ CAC, nítorí pé ìjọ CAC àti àjọ CAN, wọ́n wà lára àwọn tí a fẹ̀sùn kàn lórí ètò yìí wípé wọn ò dá sí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ní Ẹ̀dá Olíyọ̀ ní Ìleje Méje yẹn. Ṣùgbọ́n àwa dúpẹ́ pé bó tẹ̀ ṣe jẹ́ pé àjọ CAN náà ò dá sí i, ṣùgbọ́n ìjọ CAC wọ́n gbìyànjú gan, wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n drop ₦5 million. A dúpẹ́ lọ́wọ́ ìjọ CAC jákèjádò gbogbo Nàìjíríà. A dúpẹ́ nítorí pé ipa tí wọ́n kó yẹn, ipa tí ó rescue ẹ̀mí ni. Ṣùgbọ́n ìdí tí àwa ò fi ní àgèsì ohun tí ẹ ṣe yẹn ni pé ó padà bí èso rere tó pé wọ́n padà release wọn. Ṣùgbọ́n gbogbo owó tí a gbé lọ, ẹ má jẹ́ ká gbàgbé, wọ́n á tún lọ fi empower ara wọn, wọ́n á ti padà lọ fi ra ìbọn. Òun ni a fi ń pe Èkìtì State Governor, òun la fi ń pè wọ́n. A nílò láti máa gbówó fún àwọn people yìí. Ó yẹ kí a prepare ara wa down ni. Tí wọ́n bá dé, kí wọ́n dé bá wa lákọ. Kò ń ṣe kí Fúlàní wá sọ ilẹ̀ káàárọ̀ òjíire da ibi tí wọ́n ti lè máa cash out. Kò ń ṣe kí Fúlàní wá sọ ilẹ̀ káàárọ̀ òjíire da ibi tí wọ́n ti lè.
Wọ́n fún wa ní ₦5 million.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀? Ìjọ CAC fún wọn ní ₦5 million.
Wọ́n fún yín 5 million.
Bẹ́ẹ̀ ni.
A padà dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe é.
So a dúpẹ́ lọ́wọ́ ìjọ CAC lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n owó tí à ń dá fún àwọn bandits wọ̀nyí, ó máa pa ṣe mọ̀ pé àwọn ilé tá à ń dá láti àtẹ̀yìnwá, result ẹ̀ ní tá à ń rí lọ́wọ́lọ́wọ́ sìn, and we continue láti máa dá owó fún wọn. And when we continue like this, kò lè mú good result wá.
Àwa tí ọ̀rọ̀ kan àti ìlú, àwọn náà ràn wá lọ́wọ́ o. Lẹ́yìn àwọn yẹn, kò sẹ́ńtà rí o.
Ẹ ti gbọ́.
A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ràn wá lọ́wọ́ báyìí.
Àwọn kan ní ẹ má dàá kọ wọn.
Bẹ́ẹ̀ ni, láwọn tí
Àwọn kan ní pé kí wọ́n máa dárúkọ wọn. Ṣé rí gbogbo nǹkan tí màá ṣe ń sọ yìí, ibẹ̀ kọ́ la ṣe ń lọ. Ibi gangan tí à ń lọ, a máa tó play ẹ̀ fún wa, torí pé ibi gangan tí à ń lọ ni wípé, ṣe mọ̀ pé this very interview, ó ní limit tí a lè play ẹ̀ mọ́, torí pé àwa kọ́ la ní, àwa kọ́ la dìídì lọ ṣe interview yẹn, but a kò gbórí ọ̀fẹ́ ni láti pé kákọ̀ lè play ẹ̀, láti pé kẹ́tì ẹ̀ lè gbọ́, tí ń ṣe pé bóyá a mú fake wá fún yín. Lóòótọ́, ẹ jẹ́rìí wa náà, a lè mú fake wá fún yín, ṣùgbọ́n ṣe rí ohun tí ẹ fẹ́ gbọ́.
Ẹ̀ ń bọ̀ lójú ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni DPO ṣe mọ̀ pé ń bọ̀ lójú ọ̀nà?
Nígbà tí a ti fẹ́ dé secretary local government ni.
Ẹ jẹ́ kí a wá sọ̀rọ̀ nípa ẹ̀rín ibi tí ẹ gbọ́ yẹn, nítorí pé nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ìjọ ẹ̀ sọ́rí kò sí, wọ́n ní wọn ò rí agbófinró kankan gẹ́gẹ́ bí máa yẹn ṣe sọ kí ó dá sí wọn. Wọ́n ní wọn ò rí agbófinró kankan kí wọ́n dá sí wọn. Wọ́n ní ṣùgbọ́n ní kété tí ìròyìn dé ọ̀dọ̀ àwọn agbófinró ìlú yẹn, DPO ìlú yẹn, wípé wọ́n ti rí wọn gbà. Máa ní wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pè òun wípé níbo làwọn dé, níbo làwọn dé, níbo làwọn dé. Wọ́n náà wọ́n tiẹ̀ fẹ́ sọ. Wọ́n ní but at the end of the day, tó ti wá di pé àwọn ti wá ń sọ wípé ṣebí àwọn ti rí lórí media wípé ẹ ti rí wọn gbà. Ọ̀rọ̀ yẹn a ní lè lọ deep nínú ẹ̀ nítorí ìdí kan tàbí ìkejì, torí pé ohun tí ò fi bẹ́ẹ̀, ohun tí a lè fi bẹ́ẹ̀ dá sí ni ìyẹn wà lẹ́ẹ̀rín ìlú yẹn àti DPO ìlú yẹn, ìyẹn ò kàn wá much. Ẹ wá máa gbọ́ o.
Ló pè mí, ló ní mo la dé. Mo ní kó má jẹ́ kí n bínú sóhun o. Mo lé mi tí mi ò sọ fún tí a dé fún ẹ tó fi ṣe báyìí. Mo ní mo mọ reason mi ò sọ fún ẹ. Mo ní ṣé mi tí mo lù sí ìyá tèmi tí mò ń fọgbọ́n du àwọn tó kù bọ̀ ló béèrè ibi tí mo dé lọ́wọ́ mi. Mo ní kó ní sùúrù. Ló wá ṣe díẹ̀ ní DCO yìí ní local government ní station yẹn wá pè mí.
Now, ibi tí a ṣì ń lọ àti débẹ̀, ṣùgbọ́n ẹ bá wa share ètò yìí, à ń try láti forward ẹ̀ sí ibi gangan tí à ń lọ, ká má bàa play interview olé interview púpọ̀ jù lórí program tiwa, torí pé ó ní ọ̀rọ̀ tó yẹ kí àwa Yorùbá ká gbọ́. Ó ní ohun tí ní iṣẹ́ tí wọ́n rán sínú ìlú.
Wọ́n ti ń post yẹn, wọ́n ti ń ṣe báyìí báyìí. Mo ṣe jẹ́wọ́ fún pé a ti ń bọ̀ bá ti gba àwọn èèyàn yẹn pé condition tán wà.
Ọ̀dọ̀ wa wọ́n ti rí tí wọ́n fi wá pè yín?
Ọ̀dọ̀ yín náà ti rí o.
Wọ́n wá pàdé yín lójú ọ̀nà?
Bẹ́ẹ̀ ni sà.
Àbòsí kùn orílẹ̀-èdè yìí báyìí o.
Àbòsí kún bí.
Ẹ sọ tòótọ́ fún wa, agbófinró mélòó ló tẹ̀lé yín lọ?
Ṣé màá máa parọ́?
Àwọn èèyàn mélòó ní ìjọba náà tẹ̀lé yín lọ?
Mo lè máa parọ́ fún yín.
Torí mo mọ̀ pé èmi àti yín à ń sọ̀rọ̀ lóru, à ń sọ̀rọ̀ lọ́sàn.
Now, ẹ jẹ́ ká break it down léwọ̀nba díẹ̀. Ní ìgbà tí máa tó ń sọ̀rọ̀ yìí, ìkan lára àwọn ọmọ ọmọ èèyàn tí wọ́n gbé, ìyá tó jẹ́ 82 years yẹn ni kan lára wọn ni. Brother wa tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n gbé owó lọ lákọ̀ọ́kọ́, 10.5 million tí wọ́n sọ yẹn. Tẹ́rí kì í ṣe gbogbo ibi tí a ṣì ń yà ẹ̀, nítorí pé a ti sọ̀rọ̀ ń pa ẹ̀ sẹ́yìn, but láti lè wípé ká mọ ohun tí àwọn atiláwí tí wọ́n iṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí àwa Yorùbá ló jẹ́ ká padà fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. Interview yìí gùn gan, ṣùgbọ́n a lè play ẹ̀ tán gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Díẹ̀ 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 la fẹ́ pọ́ǹtì fún ẹ̀yin wa.
Lọ́sàn-án, à ń sọ̀rọ̀ lálẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní ní ìgbà tí wọ́n kọ́kọ́ ń negotiate tán, ní kán lọ mú 100 million wá, tí àwọn sọ wípé àwọn ò ní ju wọ́n ṣáà gẹ́ wá owó, wá owó, wá owó létí second one ni o. Wọ́n ní àwọn ṣáà ti try gbogbo effort wọn, àwọn ṣáà rí ju gather ju ₦15 million. Wọ́n ní àwọn wá gbéra, àwọn wá lọ bank. Wọ́n ní àwọn fẹ́ lọ yáwó. Wọ́n ní àwọn fẹ́ lọ yáwó ní bank.
Mo wá kẹ́ gbọ́ ẹ̀rín.
Ṣe kí ròyìn kan padà gba gbogbo àgbáyé. Ẹ máa dé ọ̀rọ̀ mi o.
Mo wá kẹ́ Ẹ má kẹrin yẹn.
Ṣùgbọ́n wọ́n sọ lówe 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 lówe.
Ìròyìn tí bàbá wa dáadáa yìí tí wọ́n sọ̀rọ̀ nípa yìí, àwa náà ti ń gbọ́ fìrìfìrì ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kó ṣẹlẹ̀ ná. Ẹ jẹ́ kí ìròyìn yẹn jáde síta ná, káwa náà tó lè fẹnu bà. Now, wọ́n ní àwọn wá dé báǹkì, báǹkì sọ wípé kí wọ́n lọ mú àwọn ìwé ilé, ìwé mọ́tò tí wọ́n bá ní nínú ìlú yẹn wá. Wọ́n náà wá sọ pé gbogbo ilé tó wà ní ìlú ọ̀dọ̀ wọn, local area ní ìlú oko ní, àwọn ò ní síbi táwọn ti fẹ́ rí ìwé ilé. Even ilé míì wà bẹ́ẹ̀ tó pé kò worth ₦1 million. Wọ́n náà wọ́n wá padà wá sí ẹ̀rín ìlú. Nígbà tí àwọn wá dé ilé ni ó wá di wípé bí wọ́n ṣe délé ni àwọn people yẹn ṣe pè. Ó túmọ̀ sí wípé, ẹ káalẹ́ sà, ẹ kọjọ́ mẹ́ta sà, ó dà mí Mr. Adéwálé òkè, ẹ kọjọ́ mẹ́ta sà, about everything now. Ó túmọ̀ sí wípé ẹnìkan wà nínú ìlú yẹn tó ń fún àwọn people yẹn lọ́wọ́. Kí nìdí tí a fi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ní kété táwọn padà dé ẹ̀rín ìlú yẹn láti báǹkì táwọn lọ, táwọn ti padà sílùú, kọ́ àwọn people yẹn wọlé padà ìpè, "Okay o, àfàǹsì iṣẹ́ ti wá dé?" Wọn náà wọ́n sọ pé wọ́n ti dé. "Okay, èló lẹ ti rí?" Náà sọ pé àwọn ò rí owó yá o, pé 15 million yẹn náà ló ṣì wà ńlẹ̀. Wọ́n wá agree wípé, "Okay, 15 million yẹn, ẹ máa gbé bọ̀." Nígbà tí àwọn wá gbéra, wọ́n ní àwọn wá sọ pé ẹni tó bá máa gbé owó wá, kó jẹ́ ẹni tó máa gbọ́ Haúsá, èdè Haúsá. Wọ́n náà wọ́n dẹ̀ ní wọn ò gbọ́ Haúsá. Wọ́n náà wá sọ fún pé àwọn ò gbọ́ Haúsá o, pé wọn ò gbọ́ o. Wọ́n ní wọ́n wá sọ pé okay, pé ẹnì pé wọ́n máa send nọ́mbà ẹnìkan sí wọn, wípé because pé àwọn ọmọ tí wọ́n fẹ́ wá pàdé wọn yẹn, pé àwọn ọmọ yẹn ò gbọ́ èdè míì ju Haúsá lọ. Wọ́n náà wá sọ pé okay. Wọ́n ní wọ́n wá send, wọ́n ní wọ́n sọ pé ẹnìkan fẹ́, ẹnìkan náà láti Kogi State, òun náà fẹ́ wá san ransom, pé ẹnìyẹn ti wà ní Ìsọlú, pé wọ́n á send nọ́mbà ẹnìyẹn sí wọn. God so good. Wọ́n ní wọ́n wá send, àwọn bandit yẹn wá send nọ́mbà ẹnìyẹn sí ẹni tó fẹ́ gbowó lọ láti Èkìtì bíbá. Along the line, ẹnìyẹn wá gbé owó, ó gbé lọ, ó ń gbé lọ. Ó ti pe ẹni tí bí, ẹni tí bí náà ní ṣé ẹni wọ́n ní ó ń gbówó bọ̀, wọ́n níbẹ̀ ni. Ok, ẹ máa bá wa ní Ìsọlú. Àwọn gbéra, àwọn ń lọ. Látọ̀ wọn débẹ̀, wọ́n ní àwọn tí ọ̀hún yẹn, àwọn wá sọ pé ẹ̀rù ń bà wọ́n, pé because pé táwọn bá ti gbowó lọ, pé wọ́n máa ń fi ìdí èèyàn tó bá ti gbowó lọ, pé wọ́n máa ń fi gúnlẹ̀ ní sọ̀hún. Kí n cut ọ̀rọ̀ yẹn short, wọ́n ní wàhálà yẹn ṣáà pọ̀ gan. Wọ́n náà along the line, tó fẹ́ máa bọ̀, tó fẹ́ máa gbéra, tó fẹ́ máa lọ ibi tó ń describe fún wọn, ni wọ́n tó wá pè wọ́n pé kọ́ wọ́n lọ ra fùfú, minerals, gbogbo nǹkan oríṣiríṣi. Wọ́n ṣàkà so many things, Coke, kódà Goldberg. Ah, ẹ má bínú pé mò ń pe àwọn kinní yẹn lórí, kó má dàbí ìpolówó, ẹ má bínú. So wọ́n ní kó lọ ra gbogbo àwọn kinní yẹn. Now, wọ́n náà wá sọ fún wọn pé àwọn ò ní extra money táwọn lè fi ra Kíní yẹn mọ́ o, pé gbogbo nǹkan tẹ́ ní kára yìí, pé gbogbo ta ní ni à ń gbé bọ̀. Náà wá sọ pé ok, pé kọ́ wọn má worry, pé kọ́ wọn rà nínú, kọ́ wọn yọ nínú owó táwọn fẹ́ wá fi san ransom fún àwọn yẹn, pé kọ́ wọn rà nínú ẹ̀. Náà wá sọ pé ok. Wọ́n ní along the line, wọ́n ṣáà ná about ṣe 34,000 bẹ́ẹ̀, thirty something thousand ṣáná ṣáà ni wọ́n ná nínú owó yẹn. Wọ́n ní wọ́n sọ pé kọ́ máa kọ oye tán bá ti ná, kọ́ kọ́ kalẹ̀. Ni wọ́n sọ pé ok. Wọ́n náà wọ́n ṣáà ń lọ. Pàtó yá, wọ́n ní nọ́mbà wọn ò lọ mọ́. Ṣáà ní wọ́n ṣáà pass through a lot, débi pé aago 1 sí aago 7 òru, ó tẹ̀ tó gbà kan, wọ́n ní wọ́n tún stop wọn bí kan tún ní sùúrù, kan tún dúró ná. Pàtó tó wá yá, wọ́n ṣẹ̀ tó wá pè pé kọ́ wọn gbéra, kọ́ wọn máa bọ̀ ní nǹkan bíi aago 1 sí aago 7 òru. So láti ká ṣáà cut story yẹn short, Ọlọ́run ṣáà ṣí, wọn náà wá padà wá débẹ̀. Kódà ẹni tí wọ́n ní ó gbọ́ Haúsá yẹn, wọ́n ní ẹ̀rù ń kàn ń ba ni, àwọn tó kù ti padà, àwọn tó kù lè tẹ̀lé wọn. Àwọn àti ẹni tó gbọ́ Haúsá yẹn ló lọ. But at the end of the day, nígbà tí wọ́n débẹ̀, wọ́n ní wọ́n ka owó, wọ́n ní wọ́n sọ pé tí owó yẹn ò bá pé nìkan, wọ́n ṣáà bẹ̀ sí threat. Wọ́n nígbà tó tún wá ń ka owó, wọ́n tún wá lọ rí ₦500 nínú owó. Wọ́n ní wọ́n dẹ̀ tí wọ́n nà wọn náà pé wọn ò gbọ́dọ̀ gbé pé ₦500 gbọ́dọ̀ sí lára owó tí wọ́n máa gbé wá. Wọ́n náà wọ́n ṣáà sọ pé ah, kí wọ́n má bínú, pé kí wọ́n sorry. Nígbà tí wọ́n ní wọ́n débẹ̀ yẹn, wọ́n ní ibi tí ilé ẹni tó jẹ́ ọ̀gá wọn, ilé ibi tí ilé ẹ̀ wà, wọ́n ní wọ́n nílé nù bẹ̀ yẹn, wọ́n ní ibi nínú igbó yẹn, wọ́n ní wọ́n nílé bẹ̀. Wọ́n ní ibi tí ilé ọ̀gá wọn wà, wọ́n ní iná ò kì í kún bẹ́ẹ̀, wọ́n ní generator ò kì í kún bẹ́ẹ̀. So ó dàbí ẹni pé generator yẹn ni wọ́n máa ń fi àwọn petrol tí wọ́n máa ń sọ pé kọ́wọn èèyàn rà dání tó bá ti fẹ́ lọ san ransom. Petrol yẹn ni wọ́n máa ń lò láti máa fi tanná, torí pé second one yẹn náà, ó tún ní oye petrol tí wọ́n tún gbé dání àti five bag of rice òun lóríṣiríṣi wọ́n kó dání láti ilé kó tó di pé wọ́n ṣẹ̀ wá dé ojú ọ̀nà tán ní kó tó bá wọn ro oúnjẹ nínú owó tó fẹ́ wá fi san ransom, fùfú, gbogbo nǹkan oríṣiríṣi, bread. Wọ́n nígbà tí àwọn máa débẹ̀, first thing tó kọ́kọ́ ṣe ni pé wọ́n gba owó, wọ́n wá ní pé wọ́n á gba oúnjẹ náà, wọ́n wá ní pé kí àwọn taste lára fùfú àti búrẹ́dì yẹn, pé kó má di pé wọ́n ti lọ poison. Wọ́n sọ pé káwọn taste ẹ̀, àwọn wá mú, àwọn náà ṣàwá jẹ lára gbogbo àwọn oúnjẹ yẹn. Nígbà tí àwọn wá jẹ lára àwọn oúnjẹ yẹn tán ni àwọn náà, wọ́n ní ó ṣojú wọn bílẹ̀ wọ́n ṣe parí gbogbo oúnjẹ tí wọ́n bá wọn rà yẹn ni àwọn people yẹn ṣe jẹ gbogbo oúnjẹ yẹn tán. So mo ṣáà fi pé in short, ìgbà tó ṣáà wọ́n ṣáà ṣe ṣe ṣe, wọ́n ka owó, wọn ni wọ́n sọ pé owó pé 15 million, yàtọ̀ sí wọ́n ti yọ minus 30, is it not 34,000 tí wọ́n ti fi bá wọn oúnjẹ lójú ọ̀nà. So wọ́n ṣáà ka owó pé lọ́sẹ̀, wọ́n náà sọ pé ok. Wọ́n ní wọ́n ṣẹ̀ wá ń sọ fún àwọn, mi ì fẹ́ play àwọn kìnìún yẹn mọ́ kó má lọ affect page tiwa, àwa kọ́ la ní interview yẹn. Kọ́ta fi sọ fún yín nìyẹn pé ẹ máa ràn ẹ support wa láti pé káwa náà ká tiẹ̀ lè máa lọ́rú àwọn ibẹ̀ yẹn lọ máa grant interview fúnra rara wa. So now, kí ni mò ń sọ lọ ni pé wọ́n ní ọ̀gá wọn wá sọ fún wọn, sọ fún òun wípé now, wípé wọ́n sọ fún àwọn èèyàn wọn pé torí pé wọ́n rí pé àwọn èèyàn tọ́wọ́n ń gbé, àwọn mẹ̀kúnnù tọ́wọ́n ń gbé, pé kò ká àwọn Yorùbá lára, pé wọ́n ti rí pé kò jọ wọ́n lójúmọ́, pé kò ká wọn lára. Ẹ máa wo statement yẹn, ó túmọ̀ sí wípé terrorist ń study wa, wọ́n ti study wa, wọ́n ti mọ ibi tá a weak sí. Wọ́n ní àwọn èèyàn táwọn ń gbé, wọ́n ní kò jọ àwa lójúmọ́. Wọ́n ní àwọn wá rán máa yẹn Sílùú wípé wọ́n sọ fún wọn nílùú wípé now wípé ọba ìlú àti àwọn olówó ìlú, àwọn èèyàn jankan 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 ni wọ́n ń padà bọ̀ fẹ́ máa gbé from now. Ìbéèrè mi wá lálẹ́ ni pé lẹ́nu gbogbo ohun tó ti ṣẹlẹ̀ yìí tí a ti rí àwọn èèyàn wa gbà wálé, à ń tàlẹ̀ tí wàá fetí gbọ́ message yẹn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o. Tó bá yẹ pé máa lè grant interview pẹ̀lú wa ló wà torí fóònù, ìbá make sense, inú mi bá dùn láti pé kẹ́ gbọ́ interview yẹn lẹ́kùnrẹ́rẹ́. Mi fẹ́ play kíní yẹn mọ́, ó nídìí. Àwa kọ́ la níṣẹ́ ní ṣiṣẹ́ tọ̀dọ̀ tiwa. So now wọ́n náà wọ́n ń padà bọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé kí wọ́n wá máa gbé ọ̀wọ́n ọba wa nísìn? Ṣé kínú wa máa dùn ni? Ṣé ká lajú kalẹ̀ kí wọ́n wá máa gbé ọ̀wọ́n ọba wa tí wọ́n ní ọ̀wọ́n padà bọ̀ wá máa gbé, tàbí àwọn olówó ìlú, ọlọ́lá ìlú? Lóòótọ́ ẹ̀, àwa lè máa wí pé bí a ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Ṣe rí ogún tèmi àwa fi wo ọ̀rọ̀ yìí, ó máa yàtọ̀. Báwo ló ṣe máa yàtọ̀ ni wípé ẹ jẹ́ ká rántí ọba Àgàmọ̀ tí wọ́n pa just of recent. Akọni ni o. Bàbá yẹn kò ń ṣe, kò sí lára àwọn ọba tó yẹ ká lose. Ṣe ti mọ̀ pé òun ńlá la sọ dànù níbẹ̀ yẹn? Ọba wo la mọ̀ bóyá ọba tó máa dúró déédéé, tó máa gbówọ́, tó pé nígbà tó bá di kàráǹgídá, irú àwọn ọba yẹn ló máa lead wa. Irú àwọn ọba yẹn ló máa lead wa, torí pé kì í ṣe gbogbo ọba kọ́lá lábọ̀dé ilẹ̀ káàrọ̀ òjíire o. Kò ń ṣe gbogbo ọba. That is the fact. Àṣírí ni ẹ̀ ń gbọ́ lálẹ́, àṣírí lẹ̀ ń gbọ́. Kò ń ṣe gbogbo ọba kọ́lá lábọ̀dé ilẹ̀ káàrọ̀ òjíire. Tẹ́lẹ̀ mọ̀ pé target àwọn people yìí òun ni àwọn gan tí wọ́n jẹ́ àwọn ọba alágbára. Ẹ wo iye ọba táwọn people yìí tí wọ́n ti pa lára àwọn ọba tí wọ́n strong, tí wọ́n dúró tán, tí wọ́n dúró dédé. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba, ìgbésẹ̀ wo lẹ̀ ń bá wa gbé? Ṣé bí ẹ ṣe tún máa ṣí àwọn border wa ní ìpínlẹ̀ Èkìtì kalẹ̀ ní táwọn people á tún wọlé ńgbà tó bá wù wọ́n tí wọ́n á tún lọ? A lot of ìmọ̀ràn ni a ti gbà wá, ni a ti gba ìjọba ìpínlẹ̀ Èkìtì. Àwa tó wà padà wá lálẹ́ nítorí pé tí ìjọba ìpínlẹ̀ Èkìtì lákọ̀ọ́kọ́ ná, tí gómìnà Ṣèyí Mákindé bá náà wọn ò fẹ́ èrò ẹkùn, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ kí gómìnà Oyèbánjí bá pe ìrù ẹkùn wọlé sí ìpínlẹ̀ Èkìtì pé ẹ wá sèfù àwa tiwa, àwa tiwa gbà tán àgbà. That is àkọ́kọ́. Ìkejì, gómìnà Oyèbánjí, ẹ nílò láti bá wa empower àwọn hunter wa. Ẹ nílò àti bá wa empower àwọn Àmọ̀tẹ́kùn. Ẹ nílò àti bá wa empower all the local security in Ekiti State. Ekiti State Governor. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ọba, àwa padà sórí tiyín náà. Ẹ̀yin náà ní ẹ níṣẹ́ láti ṣe, because by now ló mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìlú kan, wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan, mi ní dárúkọ, tó dẹ̀ múnú wa dùn gan, tó múnú wa dùn. Dúpẹ́ Kódà àti rí ìlú ńsìn tó yẹ pé àwọn náà ti lọ dá force tí wọ́n kalẹ̀, tó yẹ pé wọ́n dẹ̀ contribute owó lọ. I could remember sometimes ago, kódà kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ ni mo sọ̀rọ̀ ń pa method tí a lè lò láti fi empower àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wa lẹ́ẹ̀rín àwọn ìlú wa. Báwo la ṣe lè empower wọn? I've said it several times. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá wa share ètò yìí. Ẹ gbọ́ lé share button sà. Mà ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ní fi gbọ́mọ sí o, àmín àṣẹ Èdùmàrè. Now, báwo ni a ṣe lè empower àwọn local security wa? It's very simple. Kò dìgbà tí a bá tó dúró de ìjọba. Ẹ̀yin ọba, ẹ̀yin committee ìlú, ẹ̀yin ìjòyè ìlú. Stop, stop. Báwo ni ẹ ṣe lè ṣe? Ohun tó simple ni. Ẹ bá wa pe àwọn ọlọ́dẹ ìbílẹ̀ yín, ẹ bá wa pè wọ́n sí ààfin. Ẹ jẹ́ kó yé wọn wípé ńsìn ẹ fẹ́ ṣiṣẹ́ fún ìlú yín, ṣùgbọ́n iṣẹ́ tí ẹ fẹ́ ṣe fún ìlú yín kò ń ṣe ọ̀fẹ́ ló máa bá dé, torí pé ẹni tó máa fi iṣẹ́ ẹ̀ kalẹ̀, tó máa fi mọ̀lẹ́bí kalẹ̀, stop, tó sọ pé òun fẹ́ wá ṣọ́ ìlú, mo ní believe pé kò ń ṣe yẹ̀pẹ̀ kọ́lá fún mọ̀lẹ́bí ẹ̀ kan máa jẹ. Gbogbo wa la mọ̀ yẹn. Yẹ̀pẹ̀ kọ́ ló máa fún àwọn mọ̀lẹ́bí ẹ̀ kan máa jẹ. Ọmọ á sanwó iléèwé ọmọ, á provide oúnjẹ sílé. Gbogbo wa la mọ̀ yẹn. So now, báwo ni ìlú kọ̀ọ̀kan ṣe lè ṣe? A tún máa brief ẹ̀ lálẹ́, just ráńpẹ́ ni, nítorí pé a ní pẹ́ mọ́. Báwo la ṣe lè ṣe? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹlẹ́gbẹ́jẹgbẹ́, láti ẹgbẹ́ bábà, ẹgbẹ́ furniture, ẹgbẹ́ mechanic, ẹgbẹ́ tailor, gbogbo ẹgbẹ́ tí ẹ bá ti, tí wọ́n tó bá ti wà nínú àwọn ìlú yín, ó ní oye amount tí ìlú gbọ́dọ̀ máa gbà lọ́wọ́ wọn ní oṣooṣù. That is one. Secondly, àwọn ilé epo, private school, all private school, kódà including public school, ó ní oye tí ìlú gbọ́dọ̀ máa gbà lọ́wọ́ wọn as owó security. Ó ní oye tí ìlú gbọ́dọ̀ máa gbà lọ́wọ́ wọn as owó security. Hotel, sawmill, iléeṣẹ́ pure water, iléeṣẹ́ bread and so on and so forth. Ó ní oye tí ẹ gbọ́dọ̀ máa gbà lọ́wọ́ wọn ní every month. Now, ká wá padà sí ọ̀dọ̀ àwọn ìyálọ́jà wa. Ní bó jẹ́ ọjọọjọ́ ọjà, bó jẹ́ pé 100 100 naira tàbí 200 ni ẹ máa máa gbà lọ́wọ́ àwọn ìyálọ́jà yín, ẹ gbọ́dọ̀ máa ṣe as owó security. Ẹni tó bá ní ṣọ́ọ̀bù sínú ọjà, kì í ṣe ṣọ́ọ̀bù, kì í ṣe inú ọjà nìkan, ẹni tó bá tún wá ní ṣọ́ọ̀bù sí gbogbo ìlú, gbogbo àwọn tó bá ti ń ta bóyá provision ni o, anything tí ó bá wù kẹ́ máa tà, Any business tí ìbá òkè máa ṣe, ó ní oye tí ìlú tún máa máa gbà, committee ìlú tún máa máa gbà lé ọwọ́ irú ènìyàn bẹ́ẹ̀. Ìwọ ẹni tó ní ṣọ́ọ̀bù, wọ́n lè sọ pé ẹ̀ẹ̀kan lóṣù, ẹ̀ẹ̀kan lóṣù kó máa san 1,000 tàbí 1,500 tàbí 2,000, kò tí pọ̀ jù àsowó security. Now, ẹ jẹ́ ká wá padà sí ẹ̀rín àdúgbò wa. Nínú àdúgbò náà, a máa ń ní àwọn olóyè nínú àdúgbò kọ̀ọ̀kan. Olóyè àdúgbò kọ̀ọ̀kan á wá fèsì oyè ilé tó bá wà nínú àdúgbò tiwọn. Ilé kọ̀ọ̀kan, bó jẹ́ 500 lóṣooṣù ni wọ́n á máa dá, bó jẹ́ 400, ilé tó bá ti, oye tó bá ti máa rọ̀ wọ́n èèyàn lọ́rùn. Very simple. Tí ẹ bá kó ẹ tẹ́ bá gba owó tá à ń sọ yìí, kì í ṣe owó díẹ̀. Tẹ́ bá gbà papọ̀, kì í ṣe owó díẹ̀. Tí ẹ bá wá gbà papọ̀ bẹ́yẹn tán, ẹ wá fi empower àwọn ọlọ́dẹ yín, ẹ ra nǹkan tó fẹ́ lò nínú community ibi tèmi ti wá. A ti ṣe o, ní nǹkan tí mò ń sọ yìí, a ti ṣe tí a dẹ̀ ti gba license tí ìjọba ti fọwọ́ sí. Yes, a ti gba license tí ìjọba ti fi fọwọ́ sí. A ti gba license ẹ̀ tí ìjọba ti fọwọ́ sí náà. Tó yẹ pé gbogbo all the necessary thing tí wọ́n nílò láti provide fún wọn. Ó ní oye tí à ń contribute ní every month. So ẹ̀yin ìlú tó kù, ẹ̀yin náà ẹ ṣe bẹ́ẹ̀. Tí ẹ̀yin bá ní security nínú ìlú tiyín, ìlú tó tẹ̀lé yín tó ní strong security tí ẹ̀ dóde ìjọba, tí eléyìí tó tẹ̀lé, tí gbogbo wa wá ní security yẹn round. Ẹ jẹ́ ká wá wo, ó wá kú bàbá ọmọ, ó wá kú bàbá bandit tó fẹ́ gbéná wojú ẹkùn wa. Ká wá wo bandit, ká wá wo ìyálàyà bandit tá sọ pé òun fẹ́ wọnú ìlú wa wá, fẹ́ wá ṣiṣẹ́ ibi. Nítorí pé tí wọ́n bá escape lọ́wọ́ àwọn ti bí, àwọn tọ̀hún, àwọn ìlú tó next sí wa, àwọn náà fèsì wọn. Tó bá wá ṣeé ṣe pé wọ́n tún escape tí wọ́n yẹn, wọn ò lè escape ti kẹta. That is the fact. Wọn ò lè escape ti kẹta. Ok, nígbà tí bandit ti sọ fún wa ń sìn pé ọ̀wọ́n ń padà bọ̀, mo ti rí èèyàn tó ti sọ ń sìn pé inú tiẹ̀ dùn bẹ́yẹn, pé ó ti da bẹ́yẹn, pé kí wọ́n wá máa gbé àwọn ọba. Jọ, ọba tí wọ́n fẹ́ gbé, ṣé o mọ̀ bóyá òun gan ló ṣì máa rescue ẹ lọ́la ni? Kì í ṣe gbogbo àwọn ọba yẹn ló jẹ́ alábọ̀dé náà. Yes, wo irú ọba Àgàmọ̀ tí wọ́n pa yẹn, ẹ mọye ẹ̀mí tó tí máa yẹn ti gbàlà ni. Tí bí a play gbogbo nǹkan tí máa yẹn ṣe, àti bí a play ẹ̀ fún yín. Máa yẹn as in akọni ènìyàn ní máa yẹn. So kí la wá ń sọ? A nílò àti máa dunnú wípé torí pé bandit sọ wípé àwọn fẹ́ wá máa gbé àwọn ọba wa. Ẹ má jẹ́ ká dunnú sí nǹkan tí ò dáa. It's not making sense. Àwọn ọba kọ̀ọ̀kan náà ń ṣiṣẹ́ lọ, wọn ò dúró, wọn ò sùn. Lóòótọ́ a sì mọ̀ pé àwọn kan ọ̀dàlẹ̀ ni wọ́n, wọ́n ti tara wọn fún Fúlàní àmọ̀. Ṣùgbọ́n ẹ má wàá jẹ́ ká torí yẹn ká wá máa sọ pé ẹ inú wa dùn, inú wa dùn bí bandit sọ pé àwọn ń bọ̀ wá ń fẹ́ wá gbé àwọn ọba wa. Ẹ jẹ́ ká stop ẹ̀. Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ mọ́. Ikú tí ń pa ojúgbà ẹni, Tó ṣe bí òwe ẹ̀yin àgbààgbà Yorùbá ní pé òwe ńlá ló ń pa fún ni. Ikú tí ó bá dẹ̀ ti ṣíyàn fìlà, kò yẹ kó tún lè pààyàn mọ́ náà. Yes. So ó easy láti pé ká má tiẹ̀ dúró de ìjọba rárá rárá kí a tó rescue ara wa. Ọlọ́run, it's very easy tí a bá practice ẹ̀ nínú àwọn ìlú kọ̀ọ̀kan tí gbogbo ẹ̀ wá tó line lọ bẹ́yẹn. Ẹ̀sà tó bá escape nílùú ilé, wọ́n máa ń lọ tí ìlú kejì tó wà across wọn, tí ìlú kẹta tó àá. Ohun tí mò ń sọ yìí ó lè má tí ì yé wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ jókòó ká ronú sí i, torí pé àwa ẹ̀ náà la mú idea ẹ̀ wá nínú ìlú tiwa, ó dẹ̀ tẹ́wọ́ gbà, ó dẹ̀ work. La ṣe ń sọ pé ẹ jẹ́ kí gbogbo wa ṣe, because kò ó kì í sìn gbogbo àtúntò sùn sìn àtúntò gbàgbé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn. Tó bá tún wá máa wọlé dé ọ̀sán kan òru kan, akọ̀dé tún dé tí a múra kalẹ̀. Èkìtì State Governor, ẹ bá wa ṣe ìwádìí, àwọn wo ló ń fún àwọn bandit lọ́wọ́ nínú Ìleje Méje. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹgbọ́n nǹkan tí màá yẹn sọ. Máa yẹn ní bọ́ wọn ṣe dé láti bank, àwọn bandit yẹn mọ̀ pé wọ́n ti dé láti bank, táwọn ò dẹ̀ tí pè wọ́n, àwọn ló kọ́kọ́ pè pé à, èló lẹ rí láti ibi tẹ́ lọ. Ẹ rí i pé ejò lọ́wọ́ nú. Wọ́n ní bí kó ilé kan bá pa ni, tòlé kan lè dédé ṣíyàn fìlà. Ẹ má bínú sí wa, ó wù wá pé ká ṣì fà ju eléyìí lọ, ṣùgbọ́n àwọn ọmọ ti ṣílẹ̀kùn yàrá kalẹ̀. Mosquito ti wọlé mo ìwà ẹ̀, wọ́n bá mi fà á bí tí mo wà yìí ni. So a máa need láti end the broadcast yìí. A kí wa o pé a kú weekend, weekend ní òní weekend wa o, àní irú gbé sọnù bí ó ṣe bí ọmọ o. Mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkì, kì í sà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kúkú lè dá, ẹ ní ṣiṣẹ́ ṣe o, àmì àṣẹ Èdùmàrè, ẹ ní róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà, ẹ ní ṣubú dànù, ọwọ́ yín tí ẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí o, àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni o, ó dàárọ̀, ire o, òun rẹ̀ lásùn, àṣẹ Èdùmàrè.